Ǹjẹ́ a kú dédé àkókò yìí níbi yòówù kẹ́ láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì àrólẹ̀ bàbá 1010 TV 2. Ibẹ̀ náà la sì wà tá a tún ti múròyìn wá fún wa fún ti àṣálẹ̀ ti tèní. Ojú tẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di. Orúkọ oníròyìn yín òun náà ni Àyànfẹ́ Elédùmarè. Ẹgbẹ́ ìròyìn náà ní ṣókí báyìí bá a ṣe mú wá. Ilé-ẹjọ́ májísírèètì ti ìlú Ìbàdàn ìyún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pàṣẹ kí wọ́n lọ́ọ́ fa àwọn ènìyàn méjì kan ṣaháàmọ́ lórí ẹ̀sùn ìpànìyàn ṣáájú kí àkókò ìgbẹ́jọ́ wọn kó tó wáyé. Arákùnrin kan ló ti jẹ́ ìpè Ọlọ́run báyìí látàrí wípé ọlọ́pàá kan ní ó yin tíágaàsì mọ́ lójú nílùú Àbújá tó sì ṣe bẹ́ẹ̀ dẹni àkọlẹ̀bò. Lórí akẹ́kọ̀ọ́ èyí tí ó pokùnso tó gbẹ̀mí ara rẹ̀ látàrí ìfìdírẹmi nínú ìdánwò àṣekágbá tó jáse kẹ́yìn ìpele tó kẹ́yìn níléèwé rẹ̀, àwọn alákòóso ilé ìwé náà wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹni tó jẹ́ olùkọ́ tó dúnkokò mọ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wa báyìí. Ilé-ẹjọ́ májísírèètì tó fi ìkàlẹ̀ sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pàṣẹ kí wọ́n lọ́ọ́ fa àwọn ènìyàn méjì ṣaháàmọ́ lórí ẹ̀sùn ìpànìyàn ṣáájú àkókò tí ìgbẹ́jọ́ wọn tí yóò wáyé. Àwọn ọ̀daràn méjì kan tí wọ́n pe orúkọ wọn ní Ìmọ́lẹ̀ Dáúdà, ẹni ọdún 19, Lateef Tajudeen, ẹni 30 ọdún, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ikú pa Tósìn Adẹnuga tó jẹ́ ẹni ọdún 22 pẹ̀lú bí wọ́n ṣe lù ú ní kòbókò títí tí ẹ̀mí rẹ̀ tí ó fi bọ́ ní ọrùn rẹ̀. Ẹni tó jẹ́ agbèfọ́ba yún Ọlálékan Adégbìtẹ́ ó ṣe ní àlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ó ní àwọn ọ̀daràn méjèèjì ọ̀hún ṣe ni wọ́n ṣe ní ọjọ́ 10 oṣù karùn-ún yún ọdún tí a wà yìí ní agbègbè Ìlúpéjú ní ìlú Ìbàdàn. Ó ní wọ́n lu arákùnrin tí wọ́n pè ní Tósìn Adẹnuga yìí ní kòbókò títí tí ẹ̀mí tí ó fi jábọ́ ní ara rẹ̀ lótìtọ́ àti ní òdodo. Wọn kò sọ ohun tí ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, èyí tí ó sì fà á tí adájọ́ ilé-ẹjọ́ májísírèètì ọ̀hún Olúwabùsáyọ̀ Ọ̀ṣọ́ tó fi sọ wípé títí tí ìwádìí yóò fi hàn lórí ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wàrú ọwọ́ pẹ̀lú bí wọ́n ṣe lu arákùnrin náà ní àlùpà wípé kí wọ́n máa ṣe ìwádìí lọ. Ó sì sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 18 oṣù keje ọdún tí a wà yìí wàyí o. Ó ní kí àwọn méjèèjì tí wọ́n jẹ́ ọ̀daràn náà kí wọ́n máa wà nínú àhámọ́ láti títí tí àkókò ìgbẹ́jọ́ wọn tí yóò fi wáyé ní ilé ẹjọ́ májísírèètì ọ̀hún. Arákùnrin kan ló ti jẹ́ ìpè Ọlọ́run báyìí lẹ́yìn tí ọlọ́pàá kan tó yin tíágaàsì mọ́ ní inú ojú. Arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Onyebuchi Anele, ó ní ó ń gbé ní agbègbè Kuwa ní ìjọba ìbílẹ̀ Bwari ní ìlú Àbújá tí ń ṣe olúùlú ilẹ̀ yìí. Ibẹ̀ ni ìròyìn burúkú náà ni ó ti ṣẹlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ní ọlọ́pàá kan ní ó yin tíágaàsì mọ́ ní ojú yún afẹ́fẹ́ tajútajú ọ̀hún tí ó sì gba ẹ̀mí rẹ̀ lẹ́yìn tí ó ṣe àkóbá fún arákùnrin náà tán. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún wọ́n ṣe ní àlàyé wípé arákùnrin ọ̀hún ó ní ó fi ọkọ̀ rẹ̀ gbá ọlọ́kadà kan àti èèyàn tó gbé lẹ́yìn tí ó sì sọ̀kalẹ̀ nínú ọkọ̀ láti ṣe àyẹ̀wò àti kó ṣe ọmọlúàbí sí àwọn tó fi ọkọ̀ gbá ọ̀kadà wọn náà, tí ó sì bá wọn sọ̀rọ̀ nítùbínùbí. Àwọn tí ọ̀rọ̀ ṣojú wọn ni àwọn ọlọ́kadà náà gbẹ ẹ̀bẹ̀ oníkálukú ó sì lọ ní ìlọ rẹ̀ lásìkò tí Onyebuchi tó fẹ́ wọnú ọkọ̀ rẹ̀ padà wípé kí òun máa lọ. Ó ní ọlọ́pàá kan tí wọ́n ní ó dé tí ó sì bẹ̀rẹ̀ sí ní láálí Onyebuchi yìí tó ní dandan lá àfi kó tẹ̀lé òun dé àgọ́ ọlọ́pàá nílùú Àbújá ọ̀hún. Onyebuchi ló ní kí ló kàn ọ́, agbanilójú òórùn kún sẹ̀jẹ̀ ta lànà ta ni ara ń ta. Àwọn tí òun fi ọkọ̀ bá gbá ọ̀kadà wọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti gba ẹ̀bẹ̀ tí wọ́n sì ti bá tiwọn lọ. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ó ní lásìkò tí wọ́n ń fa ọ̀rọ̀ yìí lọ́wọ́, ó ní ọlọ́pàá náà fi ìbínú mú tíágaàsì jáde tó sì gbé sínú ojú arákùnrin yìí gangan tó fi yìn ní pàwù tí tíágaàsì náà tí ó sì ta mọ́ ní gbogbo ojú. Wọ́n ṣe ní àlàyé pé arákùnrin Onyebuchi ó ní ó ń pọ ẹ̀jẹ̀ ní imú àti ẹnu tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn Àkọ́kọ́ tí wọ́n ní wọ́n rí wọ́n dá padà wípé àwọn kò lè ṣe ìtọ́jú rẹ̀. Wàyí o, àkókò tí wọ́n ń gbé káàkiri ọ̀hún ó ní ọlọ́jọ́ dé bá tí ó sì gba ibẹ̀ lọ látàrí tí a gà sí afẹ́fẹ́ tajútajú èyí tí ọlọ́pàá náà tí ó fẹ́ sí ní ojú. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá tí ń ṣe olúùlú ilẹ̀ yìí, Josephine Adeh, ó ṣe ní àlàyé wípé kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, Bennett Igwe, òun ló ti kóró ojú sí ìṣẹ̀lẹ̀ náà, tó sì ti pàṣẹ wípé kí wọ́n ṣe ìwádìí lórí ọlọ́pàá tó hu ìwà náà, tí àwọn sì fi ojú rẹ̀ gba ilé ẹjọ́. Bákan náà ló ní àwọn bá àwọn mọ̀lẹ́bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹlẹ̀ sí, àwọn bá kẹ́dùn pẹ̀lú bí ó ṣe kú ikú òjijì látàrí tear gas tí wọ́n yìn mọ́ ọn. Lórí akẹ́kọ̀ọ́ iléèwé gíga ti ìpínlẹ̀ Ebonyi èyí tó ṣe bẹ́ẹ̀ tó pa ara rẹ̀ lẹ́yìn tí ó fi ìdí rẹmi nínú ìdánwò àṣekágbá ti ìpele tó gbẹ̀yìn nínú iléèwé rẹ̀, ó ní wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Lówùúrọ̀ yìí la mú ìròyìn náà wá fún wa wípé akẹ́kọ̀ọ́ iléèwé gíga ti ìpínlẹ̀ Ebonyi tó jẹ́ onípele ìgbẹ̀yìn ni ó gbẹ̀mí ara rẹ̀ látàrí pé ó fi ìdí rẹmi nínú ìdánwò kan ṣoṣo tó kù tí ó fi yege gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ iléèwé gíga Ebonyi State University EBSU ní Abakaliki. Ó ní Favour Nwuka ni ó ti ṣe bẹ́ẹ̀ pa ara rẹ̀ látàrí pé wọ́n ní olùkọ́ tí ó ń kọ́ ní ẹ̀kọ́ èdè Gẹ̀ẹ́sì ó ní ó ti ń dúnkokò mọ́ wọn láti ọdún bíi mélòó kan pé kò lè yege nínú ìdánwò náà, ìyẹn Dr. Enyi, tí ó sì sọ wípé ọmọ náà ò yege. Àìyege ọ̀hún òun ló fà á tí Favour fi gba ẹ̀mí ara rẹ̀. Wàyí o, àwọn alákòóso iléèwé gíga ọ̀hún ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí àwọn láti fi ọwọ́ òfin tọ ọ̀rọ̀ náà, tí wọ́n sì ṣe ìwádìí lórí olùkọ́ Dr. Enyi ọ̀hún tí ó sọ wípé ọmọ náà kò lè yege, tí wọ́n sì ní àwọn yóò tọ ipasẹ̀ òfin, tí àwọn yóò sì fi ọwọ́ òfin mú olùkọ́ ọ̀hún lẹ́yìn tí ìwádìí àwọn tó bá ti pegedé lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àṣálẹ́ ti tèní. Ẹ tún pàdé wa lówùúrọ̀ ọ̀la nígbà tá a tún máa mú ìròyìn míì wá fún wa. Kó tó di ìgbà náà, orúkọ tèmi kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí ni. Ó dàárọ̀ o.